Mo kí yín sí ilé iṣẹ́ wa wípé ẹ káalẹ́, ẹ mà káàárọ̀, ẹ káàsán, ọ̀dẹ̀ òdùn bí lásìkò tẹ́ ẹ fi ń gbọ́ wa. A kí yín wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa mà nídìí. Bákan náà, ojú tẹ̀ sí fún rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò wá ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ la máa ń gbọ́ kónílé gbélé. Ṣé rí nísìnyí, ó ti di pé kónílùú sáfìlú lẹ̀ ni o. Ó ga. Ó ti di bó lọ yá mi, ó ti di kìràkìtà. Ọ̀rọ̀ ti wá dójú ẹ̀ báyìí. Àfàìmọ̀ kí ìlú má dahoro, ìlú tiẹ̀ ti dahoro báyìí o. Bẹ́ẹ̀ ni ìlú ti dahoro nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí, orí adé gan ti fi àpèrè lẹ̀, ó ti ń jápa o. À ń fẹ́ kú. Orí adé ti fi àpèrè lẹ̀, ó ti ń jápa. Látàrí rògbòdìyàn wàhálà àwọn agbésùnmọ̀mí ìyẹn. Ṣé rí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Pàtìgì? Ó kọjá àfẹnusọ. Ní agbègbè Pàtìgì, another place mìíràn tún rèé, ìyẹn ní Nànúkú, ní agbègbè Pàtìgì ni o, ní ìpínlẹ̀ Kwara. Ìpínlẹ̀ Kwara lélẹ́yìí tún ti ṣẹlẹ̀. Ẹ wo, wọ́n ti sọ̀lú dahoro. Ṣé wọ́n máa ń dáṣà pé ẹ kílé ọlá má dahoro. Àwọn ará bíi ti sọ ìlú, wọ́n ti sọ dahoro pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Débi débi pé kò sẹ́ni tó lè dúró sílé. Bí ìlú yẹn ṣe tóbi tó, tó jẹ́ pé ẹgbẹẹgbẹ̀rún ènìyàn ni ó lè máa gbé ní agbègbè ìlú yẹn. Bá a ṣe ń sọ̀rọ̀ báyìí, ṣíbọ̀ ẹyẹ báyìí kò sí níbẹ̀ mọ́. Látàrí wípé àwọn agbésùnmọ̀mí wọ́n ti sọbẹ̀ dílé. Látàrí wípé àwọn agbésùnmọ̀mí wọ́n ti gbàjọba ibẹ̀. Ṣé ẹ ti wá rí sìn? Ara bá a ṣe ń pariwo tá ń ké tán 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 rèé o. Wípé àwọn ará bíi ti wọlé sí wa lára. Ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni tó ń ṣẹlẹ̀ nílùú Babalá, ọ̀tọ̀ ni tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Pàtígì. Ní ọ̀dà Pàtígì lélẹ́yìí náà tún ti ṣẹlẹ̀. Ẹ wá mọ̀ pabambarì bẹ̀, ilẹ̀ Yorùbá ní gbogbo ẹ̀, pàápàá jùlọ ilẹ̀ Kwara. Ilẹ̀ Kwara, Ọ̀yọ́ ní gbogbo bẹ́ẹ̀ tí ní gbogbo nǹkan báyìí ti ń ṣẹlẹ̀ jù. Ẹ dákun, ẹ̀yin ìjọba wa, ẹ má jẹ́ kó pa wá tán. Ẹ má jẹ́ kó fi ẹ̀jẹ̀ wa ṣe experiment ìbọn. Ẹ má jẹ́ kó fẹ̀jẹ̀ wa test bí ìbọn ṣe ń dún. Ẹ dákun, ẹ gbà wá, ẹ gbà wá. Ẹ̀yin náà wò ní agbègbè yìí sìn, wọ́n ti ń demand owó. Débi débi pé wọ́n ti mú àwọn ènìyàn wọn bíi mẹ́ta. Wọ́n ti wá ń demand ransom, wọ́n ti ń demand owó. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìlú náà ti dahoro nítorí pé kò sẹ́ni tó lè dúró mọ́ àtọ́ba àtijọ́yè ìgbé àfẹ́wé tá ń fẹ́ kú. Kò sẹ́ni tó fẹ́ kú o, gbogbo wọn ti na pápá bora, wọ́n ti fẹsẹ̀ fẹ́ látàrí ìṣẹ̀lẹ̀ èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú o. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká ronú torí bí bẹ́ẹ̀ kọ́, páńṣá ò fura, páńṣá jáná, àjà ò fura, àjámọ̀ ti jìn. Bónílé ò bá wá fura ńkọ́, ó lè báyìí, òun ni ó kó wọn lẹ́rù lọ. Ẹ wo, ọmọ Yorùbá, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Tá a bá ń pariwo pé Yorùbá Nation la fẹ́, Yorùbá Nation la fẹ́, ṣé ẹ rò bóyá eré ni? Ara ń tá a fi ń sọ pé ẹ jẹ́ ká gba òmìnira wa rèé o. Ara ń tá a fi ń pariwo pé ká gba òmìnira wa rèé. Yorùbá ẹ jí, ọmọ Oòduà ẹ jí. Yorùbá Nation ló lè ṣe é. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ni àwọn kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá wọ́n ti ń kara wọn kún Fúlàní Ìlọrin. Bẹ́ẹ̀ ni wọ́n ti ń kara wọn kún Fúlàní Ìlọrin látàrí ìbòjú tí wọ́n fi bò wọ́n. Kí ni ìbòjú ọ̀hún? Ẹ̀sìn ni. Wọ́n ti ń kara wọn kún Fúlàní Ìlọrin látàrí ìbòjú ẹ̀sìn tí wọ́n fi bò wọ́n, tó fi jẹ́ wípé ariwo Fúlàní Ìlọrin làwọn jẹ́. Ṣé nítorí ẹ̀sìn náà?
Èmi ń sọ fún yín o, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú. Ojú wọn á tó já o pẹ̀lú Fúlàní tó ń tẹ̀lé kiri. Ṣèbá àwọn tó ń tẹ̀lé kiri náà kọ́ ni wọ́n tún wá padà wá ń ṣe wọ́n ní ọ̀ṣẹ́? Bẹ́ẹ̀ ni o, àwọn tó ń tẹ̀lé látàrí wípé wọ́n ń dara wọn pọ̀ mọ́ àwọn Fúlàní. Ẹ wo ilẹ̀ Yorùbá, ẹ wo, ẹ dákun, ẹ tètè wá nǹkan ṣe sí i, ẹ tètè wá nǹkan ṣe sí i látàrí ọ̀rọ̀ ètò ààbò. Olóyè Sunday Igboho ṣá, àbá ikú ò ní pa yín o. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́, ẹ má jẹ́ kí wọ́n pa wá tán. Bẹ́ẹ̀ ni o, ẹ má jẹ́ kí wọ́n pa wá tán o. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ṣẹ́rí tó bá jẹ́ torí ètò ààbò, ẹ dákun, ẹ má gbé fún Gúnmi o. Bẹ́ẹ̀ ni, nítorí wípé ọ̀rọ̀ ẹ dàbí ẹni olóńgbò tá a fi ṣọ́ ẹran ni. Ta ni ó ṣàmọ̀ pé òun yóò jẹ́ tán? Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa. Ó ní gbogbo tí Gúnmi ò ju owó lọ. Gúnmi yẹ kó jáde báyìí sìn kó wá rí bí àwọn ènìyàn ẹ̀ ṣe ń pa wá nípa fọnáfọṣù. Ọdún mélòó la fẹ́ ṣe léyìí dà? Bẹ́ẹ̀ ni, ọdún mélòó la fẹ́ ṣe gbogbo léyìí dà? Ṣe fẹ́ gbọ́? A nílò láti tètè dìde láti gbára wa. Ọmọ Yorùbá, bàbá Tinubu, ẹ dákun, ẹ wá nǹkan ṣe sí i, nítorí àwọn aráabí ò jẹ́ ìlú mi, ilẹ̀ yín tó jẹ́ ilẹ̀ Yorùbá, tó jẹ́ ilẹ̀ Yorùbá, òun ni wọ́n wá ń rí ṣe lófò. Kwara, Kogi, ẹ má gbàgbé wípé ara Yorùbá náà sì ni o. Ara Yorùbá ni. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ pé ìdájọ́ Ọlọ́run ó ń bọ̀ lórí gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi, tí wọ́n ṣèkà yìí. Ẹ wo Yorùbá Nation, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tó kàn, nítorí bí bẹ́ẹ̀ kọ́, àfàìmọ̀ kó má jẹ́ ohun tá ò lérò la máa bá o. Bẹ́ẹ̀ nìkan jẹ́ pé a ti sọ sọ sọ, a ti kìlọ̀ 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 nílẹ̀ káàárọ̀ òjíire pé ìbò kọ́ la need, òmìnira wa ní kẹjá gbà. Ìgbòho, ẹ dákun, ẹ ṣe nǹkan sí i. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí ká ṣe pay back fún wọn. Ara tá à ń sọ rè. A ní ìbò kọ́ lẹ need, òmìnira ní kẹ́ ẹ gbà. Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá wa pawọ́pọ̀, ẹ bó kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yáwó yọ̀ lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan náà àbáyọ. La fi sọ pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ́ṣu, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Gbogbo ẹni tó wá láòní dé ńkọ́, òun la ò ní dé bá. Ó dàbọ̀.